Èyí tún ga ọ́, èyí mọ̀mọ́ tún wàá ga, Ọlọ́run dákun wàá gbà wá lórílẹ̀‐èdè yìí. Tọkọ-taya pàdí àpò pọ̀, wọ́n ṣekú pa arábìnrin kan, wọ́n gé ẹ̀yà ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n sì ta ẹ̀yà ara ọkàn rẹ̀ ní ẹgbẹ̀rún lọ́nà 50 owó náírà, ₦50,000, owó tí ò lè là wọ́n. Tọkọ-taya kan, Taiwo Salawa Ajalọ́run, àti àwọn mẹ́fà mìíràn ní ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ti fi gbọ́rọ̀ òfin gbé báyìí o fún ẹ̀sùn pé wọ́n ṣe bẹ́ẹ̀ ta àwọn ẹ̀yà ara arábìnrin kan lẹ́yìn tí wọ́n ṣekú pa á tán. Àwọn afurasí ọ̀hún tí wọ́n fẹ̀sùn ìpànìyàn náà kàn ni wọ́n ti ṣáájú ṣekú pa èèyàn mẹ́ta kó tóó di pé wọ́n wáá fi gbọ́rọ̀ òfin gbé wọn fún ẹ̀sùn pé wọ́n ta ẹsẹ̀ èèyàn kan ní ẹgbẹ̀rún lọ́nà 30 náírà, ọkàn ní ẹgbẹ̀rún lọ́nà 50 náírà fáwọn olùrà tí yóò lo àwọn ẹ̀yà ara náà fún oògùn owó ṣíṣe. Ayé tí ò tó nǹkan. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ogun, SP Abimbola Oyeyèmí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ nínú àtẹ̀jáde kan lọ́jọ́bọ́ Tosidee. Oyeyèmí sọ wípé tọkọ-taya náà àti àwọn èèyàn mẹ́fà mìíràn tórúkọ wọn ń jẹ́ Lukman Ọládélé, Káyọ̀dé Ibrahim, Bello Hakeem, Alebiosu Adébáyò, Fatai Rasheed àti Fatai Jimoh ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé lọ́jọ́rùú Wẹ́nẹ́sídẹ̀ẹ́. Ṣe ọjọ́ gbogbo báyìí kúkú ní tolè, ọjọ́ kan òun ní tolóhùn ó tàfà sókè sí yídóborí rèé, bọ́ba ayé ò kúkú rí ọ, tọ̀run ń wò ọ́. Bírọ́ bá sì wàá lọ lógún ọdún, ọjọ́ kan péré òun lóòótọ́ ò lè bá. Ó ṣe lálàyé pé àwọn afurasí ọ̀hún jẹ́ fífi gbọ́rọ̀ òfin gbé fún ẹ̀sùn ìjínigbé, ìṣekúpani àti gígé ẹ̀yà ara ìyá ọmọ méjì ẹni ọdún 16 tórúkọ rẹ̀ ń jẹ́ Oyindamola Adéyẹmi wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn afurasí ọ̀hún ló jẹ́ fífi gbọ́rọ̀ òfin gbé lẹ́yìn tí Ọmọlára Òjó lọ́ọ́ fi wọ́n sun iléeṣẹ́ ọlọ́pàá àgọ́ Ọbalẹ́ńdẹ́ Divisional Headquarters tí ó wà nílùú Ìjẹ̀bú-Òde nípìnlẹ̀ Ogun. Gẹ́gẹ́ bí Oyeyèmí ṣe sọ, ó ní Òjó ló mú ẹjọ́ alábàágbé rẹ̀ ọ̀hún Oyindamola Adéyẹmi wá sí àgọ́ ọlọ́pàá pé Oyindamola ló kúrò nílé lọ́jọ́rùú Wẹ́nẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2022, ṣùgbọ́n tí kò padà wálé mọ́, bẹ́ẹ̀ sì ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ kò lọ mọ́, ó ti kú. Ṣùgbọ́n lọ́jọ́ kejì ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2022, nígbà tí ikọ̀ ọlọ́pàá láti ẹ̀ka àgọ́ ọlọ́pàá Ọbalẹ́ńdẹ́ tó yí ìlú ká fún ààbò, ìwádìí àti ìfimúfínlẹ̀ lákòókò náà ni wọ́n ṣàwárí òkú ara obìnrin náà tí wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́, tí wọ́n sì gbé sí ẹ̀bá ojú ọ̀nà, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbé òkú arábìnrin ọ̀hún lọ sílé ìgbé-òkú-pamọ́-sí, tí wọ́n sì tẹ̀síwájú nínú ìwádìí àti ìfimúfínlẹ̀ wọn. Ìgbà tọ́lọ́run ó ṣe é, ilé ìgbókùú-pamọ́-sí ọ̀hún kò jìnnà sílé olóògbé. Níṣẹ́ ni ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìgbókùú-pamọ́-sí ọ̀hún tó gbọ́ nípa ẹni tó sọnù tí wọ́n ń wá. Òṣìṣẹ́ ọ̀hún ló pe mọ̀lẹ́bí olóògbé náà láti wáá fojú ṣùnnùkùn wo òkú tí àwọn ọlọ́pàá ọ̀hún gbé wá. Gbàrà tí wọ́n débẹ̀, ọ̀rẹ́ olóògbé náà, Ọmọlára Òjó, láǹfààní láti dá òkú náà mọ̀ nípasẹ̀ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ tó wọ̀ nígbà tó jẹ́ pé wọ́n kú ti gé orí rẹ̀ náà kúrò. Àwọ̀tẹ́lẹ̀ obìnrin náà ló jẹ́ kí Ọmọlára dá òkú rẹ̀ ọ̀hún mọ̀. Ó mà ṣe o. Lẹ́yìn tí wọ́n ti dá òkú náà mọ̀, ọ̀gá ọlọ́pàá DPO àgọ́ Ọbalẹ́ńdẹ́ SP Murphy Salami ṣe kó ikọ̀ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ sòdí tí wọ́n sì gùn lé ìfimúfínlẹ̀ ìwádìí tó gbópọn, èyí tó ṣàtọkùn wọn lọ sí ọ̀dọ̀ babaláwo tórúkọ rẹ̀ ń jẹ́ Taiwo Olùtúfẹsẹ̀ Ajalọ́run. Níbẹ̀ ni wọ́n ti ṣàwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Itel olóògbé náà. Lójú-ẹsẹ̀ ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé e tí wọ́n sì tún gbọ́n ilé rẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, níbi tí wọ́n tún ti ṣàwárí abọ́ kọ́ńténà kan tó kún fún ẹ̀jẹ̀ èyí tó jẹ́ ti olóògbé. Bí ikọ̀ ọlọ́pàá ṣe fi gbọ́rọ̀ òfin gbé ọ̀hún ló ṣàtọ̀nà bí wọ́n ti fi ṣìnkún òfin gbé ọ̀rẹ́ babaláwo náà, Lukman Ọládélé, tí wọ́n sì ṣàwárí ẹsẹ̀ olóògbé náà nínú ilé rẹ̀. Ó mà ṣe o. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá tún fi kún un pé lákòókò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún àwọn afurasí méjèèjì ọ̀hún ni wọ́n mẹ́nu ba àwọn olùrà ẹ̀yà ara olóògbé náà. Níbẹ̀ náà ni wọ́n sì ti lọ́ọ́ fi gbọ́rọ̀ òfin gbé wọn ní kànmọ́nkóbó. Babaláwo ọ̀hún pẹ̀lú ìrànlọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ tán olóògbé náà lọ sílé babaláwo ẹni tó jẹ́ olólùfẹ́ ọ̀rẹ́ rẹ̀. Gbàrà tó wọ inú ilé náà, ibẹ̀ làwọn méjèèjì ti yín in lọ́rùn tí wọ́n sì ṣekú pa á láì ṣẹran. Oyeyèmí sọ wípé àwọn afurasí ọ̀hún jẹ́wọ́ wípé lẹ́yìn tí àwọn ṣekú pa arábìnrin náà tán, níṣẹ́ làwọn gé orí rẹ̀ kúrò, ẹsẹ̀ rẹ̀ méjèèjì, ọwọ́ rẹ̀ méjèèjì, èyí tí wọ́n tà fáwọn olùrà ẹ̀yà ara tí ó lo ẹ̀yà ara náà fún oògùn owó ṣíṣe. Àwọn ọ̀dájú ìkà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn ta ẹsẹ̀ rẹ̀ méjèèjì ní ẹgbẹ̀rún lọ́nà 30 owó náírà, ₦30,000, ọkàn rẹ̀ ní ₦50,000, ẹgbẹ̀rún lọ́nà 50 owó náírà, owó tí ò lè là wọ́n láéláé, fún olùrà tí orúkọ rẹ̀ ń jẹ́ Hakeem Bello, ẹni tó ra orí rẹ̀ pẹ̀lú. Àwọn afurasí ọ̀hún jẹ́wọ́ wípé olóògbé náà ni ó jẹ́ ẹnì kẹta tí àwọn ṣekú pa nípakúpa bẹ́ẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ wípé kọmíṣánná ọlọ́pàá Lánrẹ́ Bankole ti pa á láṣẹ kí wọ́n gbé àwọn afurasí ọ̀daràn ọ̀hún lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìfimúfínlẹ̀ ìwádìí ìwà ìpànìyàn fún ìfimúfínlẹ̀ àti ìwádìí tó lóòrìn àti ìjìyà tó tọ́ sí wọn láti jẹ́ kán fojú winá òfin. Ibi ayé ọ̀hún ń lọ kò yéèyàn, ó tojú sú ni o. Tọkọ-taya ṣekú pa arábìnrin kan, wọ́n gé ẹ̀yà ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n sì ta ọkàn rẹ̀ ní ẹgbẹ̀rún lọ́nà 50 náírà. Èyí ni ìròyìn gbéyẹ̀wò wa fún ti àkókò yìí. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti tún máa gbádùn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.